Ẹ wo irú bí ọ̀gẹ̀dẹ̀ tá a jókòó sí lápèjúwe. Àwọn àgbàlagbà ń ṣe ìpàdé ní abẹ́ igi ọ̀gẹ̀dẹ̀. Tán bá ti fi pàdé síbẹ̀, ojú tẹ rí ojú ju ara lọ. Abẹ́ ìwájú ẹlẹ́mìí òkùnkùn tẹ́ pé ń tẹ̀lé ni àwọn òrì gedegbe báyìí ni nǹkan ó máa yọ lórí ẹ̀ ṣoṣo tó máa di ìgbà tẹ́ pé wọ́n fi nǹkan dá ẹ̀ dúró pé kó má lè wọlé. Igi osè ń bẹ, igi ọ̀yá ń bẹ, tí wọ́n pé wọ́n máa ń ṣèpàdé nídìí ẹ̀. Wọ́n bá ń lọ ṣèpàdé nídìí ẹ̀, irú wọn tán ṣèpàdé nídìí ẹ̀, àwọn tí ò bá ní agbára, tí wọ́n ní agbára tó tó agbára, tán bá ń tẹ̀lé wọn níwọ̀n kan tẹ̀lé àwọn. Torí àwọn kan bẹ tá à ń pè ní ajúnilọ. Wọ́n ní ìbá kọ́dá, ìbá ṣẹ̀dá. Àwọn kan bẹ tó yẹ pé Ọlọ́run káyè lé lọ́wọ́, àwọn àgbàlagbà ni.
Ọdẹ jọdẹ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹyẹ jẹyẹ lọ.
Ẹyẹ jẹ lọ, bẹ́ẹ̀ nìyẹn náà jẹ́ èèyàn lọ. Wọ́n dẹ̀ máa ń gbéra wọn mì. Àdòmọ́ gbàdó mi bẹ́ẹ̀ ti rí.
Yorùbá Gidi TV.
Olúwa gbà wá, Olódùmarè gbà wá lọ́wọ́ àwọn ìkookò tí wọ́n daṣọ àgùntàn bora. Olúwa gbà wá, Olódùmarè gbà wá lọ́wọ́ àwọn ẹhànnà èèyàn tí ń gbé nínú ayé bí ẹlẹ́ran ara. Ọlọ́run, ìwọ ló mọ ohun gbogbo tó o sì lè ṣe ohun gbogbo. Máa kọ́ wa, máa ṣọ́ wa, máa tọ́ ìṣísẹ̀ wa o. Torí pé ẹni bá ní ò sáyé, ẹ sọ fólúwa ẹ̀ pó ti kú, ẹ sọ fónítọ̀hún pó ti lọ, torí pé ayé ń bẹ, èèyàn wà, àmọ́ Ọlọ́run ju èèyàn lọ. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi, lórúkọ Ọlọ́run ẹlẹ́dàá ni mò ń kí yín káàbọ̀ sórí ètò yìí. Ìbà ọmọdé ilé, ìbà àwọn àgbààgbà, ìbà Ọlọ́run Elédùmarè tó ń lo ohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo. Ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí yín olóòtú, àdúrà wa gbà ọ́, Olúwa ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ bá ń dákọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn èèyàn.
Ẹ gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ mí, orúkọ mi ni Olúwaníṣọlá Muhammadu Alhawal Olúwaníṣọlá, tí gbogbo ayé wa mọ̀ mí sí Bàbá Oko Ìlọrin, ọba àtura, amárale, amárají pépé, ọmọ àwọn àgbà.
Ọmọ àwọn àgbà.
Bẹ́ẹ̀ ni, ọmọ àwọn àgbàlagbà ni.
Àwọn kan ní wọ́n pè lọ́mọ àwọn àgbà wọn.
Bẹ́ẹ̀ ni.
Bó ló kàn ti jẹ́?
Ẹ ṣe rí àwọn kan bẹ tẹ́ pa ṣiṣẹ́ fún, tẹ́ pọ́n ti dààmú káàkiri dààmú káàkiri tí nǹkan tó ń ṣe wọn ò lọ, táwọn ò dẹ̀ mọ̀ pé ilé ayé tá wà ń bẹ̀ yìí, ayé pé méjì. Àwọn kan bẹ tọ́lọ̀ ń kó ilé ayé lé lọ́wọ́, torí a ní agbára jura lọ láyé tá wà ń bẹ̀ yìí. Àwọn tọ́lọ̀ ń ká ayé lé lọ́wọ́ ọ̀hún ni làwọn tá a bá, ó wà lọ́kùnrin, ó wà lóbìnrin, àwọn làwọn àgbàlagbà táwa fara tì. Tẹ́gbà bá ṣe nǹkan kan, bá kù díẹ̀ káàtó, àá tún lọ gba nǹkan pé ẹ tún fún wa ní nǹkan báyìí, àá tún lọ gbà mọ̀ràn lọ́wọ́ wa, wọ́n tún fún wa mọ̀ràn. Àwọn làwọn àgbàlagbà.
Oníṣègùn ìbílẹ̀ ní.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa ń ṣàmúlò ewé àtegbò, mo sì mọ̀ pé ẹ ti ní ọ̀pọ̀ ìrírí. Bàbá ní àwò ìṣègùn ìbílẹ̀ tẹ́ ń ṣe, lílo ewé àtegbò, yóò ti tọ́dún mélòó tẹ́ ti wà lẹ́nu ẹ̀ náà?
Ọjọ́ ti pẹ́, wọ́n bí wa sẹ́nu ẹ̀ ni. Nígbà tí wọ́n á bí wa sẹ́nu, a tún lọ kọ́ ẹ̀kọ́ nípa ẹ̀ torí a bá a nílé. Ẹ rí i pé ńgbà tí ayé ti wá da ayé ọ̀làjú, èèyàn tún gbọ́dọ̀ lọ kọ́ tìgbàlódé. Láti bí 40 ọdún, a tún lọ kọ́ tìgbàlódé ní Nigeria College of Natural Medicine tó wà ní Kòfó Àbáyọ̀mí lẹ́kọ̀ọ́ lọ́hùn. A tún lọ kọ́ ṣó ti yé ta tún nímọ̀ ń pẹ̀. Lẹ́yìn ìgbà tá a tún kúrò ní ìlú Ìlọrin tán, a tún lọ kẹ́kọ̀ọ́ ń pẹ̀ ní tìgbàlódé.
Mo ń fẹ́ á bẹ̀rẹ̀ pẹ̀lú díẹ̀ nínú ìrírí yín nídìí iṣẹ́ yìí. Ṣó ti ṣẹlẹ̀ sí yín rí? Bóyá ẹnìkan wà tí wọ́n gbé dọ́dọ̀ yín pé àárẹ̀ yìí ni o, ó ti tó ọdún mélòó kan tí wọ́n ti ń gbé kiri o, tàbí àwọn ò mọ tí ń ṣe o, tàbí nǹkan tán tiẹ̀ wò bí nǹkan kékeré, tẹ́ wá já ewé, tẹ́ ẹ já egbò, tẹ́ ẹ pò pọ̀, tẹ́ ẹ lò bẹ́ẹ̀ tí máa ń lò, tẹ́ ẹ wá ṣàkíyèsí pé kì í ṣe ojú táwọn tó gbé wá fi ń wò ó ní tí ń ṣe. Tó ti ṣẹlẹ̀ rí tó jẹ́ tọwọ́ àwọn àgbà?
Ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí. Ṣe ilé ayé tá a wà ń bẹ̀ yìí, ayé yìí tọ́lọ́run dá méjì náà ni Ọlọ́run dá wa sílé ayé. Ọlọ́run dá ọkùnrin, Ọlọ́run dá obìnrin, Ọlọ́run dá àwọn tí ó máa tún nǹkan kan ṣe, Ọlọ́run dá àwọn tí wọ́n bà nǹkan kan jẹ́. Àwọn kan ń bẹ tẹ́ pé kán máa tú nǹkan ni wọ́n wà fún, tán bá de ìdè, àwọn ó tú ìdè. Àwọn kan bẹ kán máa dèèyàn ni wọ́n wà fún, àwọn kan wà kán máa tú èèyàn lẹ̀ níbi ìdè. Irú èmi nísìn, à ń tú èèyàn lẹ̀ níbi ìdè ni. Ṣó ti báyìí nísìn? Àwọn kan bẹ tẹ́ pé iṣẹ́ aburú ni iṣẹ́ tiwọn. Àwọn ẹ̀kọ́ tí wọ́n lọ kọ́, àwọn oògùn tán lọ kọ́, oògùn tí ò da, oògùn ká máa pèèyàn ní àìdá aláburú, ká máa ro aburú síyàn, ká máa ta ọfà burúkú síyàn, òun ni tiwọn. Irú èmi funfun lèmi, à ń fi tiwa túyàn sílẹ̀ ní gbogbo ewé àtegbò ta ní, bóyá lórí àìsàn ni o, bóyá lórí ìdè ni o. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ yẹn, wọ́n gbé arábìnrin kan wá sí ọ̀dọ̀ wa, ìlú Ìlọrin mo wà ń gbà, nílùú òkè lọ́dọ̀ wa lọ́hùn. Ẹni tán á gbé àwọn ti dààmú dààmú lórí ẹ̀, tán ń lo oògùn sí i, tóògùn tí ń lò tí kò jẹ́. Nígbà gbé ẹni yẹn dọ́dọ̀ wa, ẹni tó ń dàn án láàmú ó dẹ̀ ń tẹ̀lé wọn, àwọn ò dẹ̀ rí, torí pé pẹ̀lú agbára tó ní ni ló fi ń tẹ̀lé wọn. Àwọn ò lè rí, òun dẹ̀ máa rí wọn, torí pé agbára kan wọ́n pe kẹ́kẹ́ kan ní ìṣújú. Ìṣújú ni pé téèyàn bá lò ó, ẹni tí ò bá jẹ́ alágbára kó nìkan tó jẹ sára kò lè rí ẹni yẹn. Ẹ rí i pé láyé ìjọ́ wọn máa ní èèyàn máa di ọ̀fẹ́ tí nǹkan kan bá ṣẹlẹ̀ nínú mọ́tò, tẹ́ni ẹ bá ti ní nǹkan lára, bóyá ó fi kọ́rùn ni àbó jẹ sára ni, wọ́n tẹ̀ sí gbà ó báyìí, Yóò kọ́ kúrò mọ́tò, yóò bá rẹ̀ nílé ni. Àwọn àbá ló ń ṣe é. Ẹni yẹn wá ṣe nǹkan yẹn dé pé ń tẹ̀lé wọn lẹ́yìn ibi tí wọ́n bá gbé ẹni yẹn lọ, bá tó fún lóògùn, oògùn tó ń fún báyìí bẹ́ẹ̀ ló ń bàjẹ́ mọ́ lọ́wọ́. Ẹ wo bí ọ̀gẹ̀dẹ̀ tá a jókòó sí lápèjúwe. Àwọn àgbàlagbà ń ṣe ìpàdé ní abẹ́ igi ọ̀gẹ̀dẹ̀. Tán bá ti fi pàdé síbẹ̀, igi osè ń bẹ, igi ọ̀yá ń bẹ, tí wọ́n pé wọ́n máa ń ṣèpàdé nídìí ẹ̀. Wọ́n bá ń lọ ṣèpàdé nídìí ẹ̀, oníwọ̀n tán ṣèpàdé nídìí ẹ̀, àwọn tí ò bá ní agbára, tí wọ́n ní agbára tó tó agbára, tán bá ń tẹ̀lé wọn níwọ̀n kan ń tẹ̀lé àwọn. Nígbà wá gbé ẹni ẹ̀dọ́dọ̀ wa tán fẹ́ wọlé, ó ti ní nǹkan tá a ti ṣe sí entrance tiwa tí a ti ń gbàlejò. Ah, akàn èmi kàn rí torí kìnìún àti ìbá fẹ́ wá jẹ́ ẹlẹ́mìí òkùnkùn tó pé ń tẹ̀lé ni àwọn òrì gedegbe báyìí ni nǹkan ó máa yọ lórí ẹ̀ ṣoṣo tó máa di ìgbà tẹ́ pé wọ́n fi nǹkan dá ẹ̀ dúró pé kó má lè wọlé. Àwọn tí bí tán kàn táwọn kankan wọn wọlé bọ̀. Ah, oníta ni ìyá pupa tó ń tẹ̀lé yìí? Mo sọ fún àwọn ènìyàn, àwọn ní gan ni wàhálà àṣòro tí ò jẹ́ kí gbogbo tó ń lò kó ṣiṣẹ́. Gbogbo oògùn tó ń lò láti jẹ́ gbogbo tán fún ẹ, wọn àjẹ́ kó ṣiṣẹ́. Wọ́n dẹ̀ ń fẹ́ kó mọ ní àná dànù ni. Àwọn náà dẹ̀ náà dẹ́kun àìsàn yẹn sí lára, kò ń ṣe àìsàn lásán. Torí àìsàn tó ń ṣe èèyàn, ọ̀nà méjì náà ló máa ń gbà wá. Àfọwọ́fà wà ń gbà mí fẹ́ lòmí o, tó yẹ kó ló máa fa àìsàn sí i lára, tó yẹ kó yálà ń bi nǹkan tó ń jẹ, níbi lifestyle tó ń lò, níbi ìṣesí, níbi ìgbésí ayé ẹ̀ ló fa àìsàn. Àárẹ̀ náà dẹ̀ tún wà, kò sẹ́ni tí kì í rẹ̀ láyé yìí. Òkúta inú gbóyún rẹ̀ àmáwò lè mọ̀. Ṣó ti báyìí nísìnyí, kókó gan àmọ́ rẹ̀ tó bá di àsìkò ẹ̀rùn, ẹ̀rù gbogbo rẹ̀ ó gbẹ ni, ó rẹ̀ náà nù. Àmọ́ èyí tó jẹ́ àfọ́fà wà nígbà tó pé àfọ́fà ni pé bóyá ó ṣe ẹni tí ò yẹ kó ṣẹ̀. Torí àwọn kan bẹ tá à ń pè ní ajúnilọ. Wọ́n ní ìbá kọ́dá, ìbá ṣẹ̀dá. Àwọn kan bẹ tó yẹ pé Ọlọ́run káyè lé lọ́wọ́, àwọn àgbàlagbà ni, torí kò sí bí yẹn ti fẹ́ wà láyè, àmọ́ ń jura wa lọ. Ọkùnrin ju ọkùnrin lọ, obìnrin náà ju obìnrin lọ. Ojú tó rí, ojú jura wọn lọ. Ṣé bá a gbẹ́ni ẹdí ta rí pé ta ló ń tẹ̀lé ẹ̀ yìí, ẹni ẹ ti rí pé a ti rí ìgbà ojú sàpíà ni. Ó fẹ́ pè padà, àwọn bá ń sọ ká filẹ̀ ká kò wá pé ta ló ń tẹ̀lé.
Kẹyọ̀ǹdẹ̀.
Ká yọ̀ǹdẹ̀, ká filẹ̀ kó máa lọ. Tó ra ní nǹkan ta lè fi dá sí àwọn tá a jẹ́ kí a bá bu iyẹ̀ pé bàbá sọ sábà dá sí ló kò ní lè lọ mọ́, àyàn ó dẹ̀ rí. Wọ́n wá ní ká mọ́ bá àwùjẹ lọ́dọ̀ ọ̀gbìn, ká filẹ̀ ká kó máa lọ, ká filẹ̀. Mo wá sọ fún ẹ pé àwọn tí ń dààmú gan tó gbogbo tó ń lò lájọ́ tí òjò ṣiṣẹ́ rèé. Irú yẹn ta fẹ́ lò bí yẹn ni pé irú yẹn ní ọwọ́ nínú nìyẹn. Torí wọ́n ní ológbò tó bá gbé tan màálù ó lọ́wọ́ nú, torí pé ojújojú lọ. Irú yẹn tó bá ń lóògùn bẹ́ẹ̀, ògùn ní ṣiṣẹ́, àfi tọ́wọ́ bá kọwọ́ lókùn tán tú sílẹ̀. Pé ní ti wá rí nǹkan yẹn báyìí, a kàn fún ní nǹkan àwọn àgbà ni, à ń pè ní jáde today. Ṣó ti báyìí nísìn, àti ajẹ́gùn yẹn la kọ́ fún un tó kọ́ fi wẹ̀ tó lọ́dọ̀ wa lóṣùn. Ṣẹ́gbà wo tó kọ́ wo kọ́kọ́ ní òun rírú ẹ̀rí pé oorun tó ń sùn ojú ẹ̀ mọ́júmọ́, òun sùn rú ẹ̀rí tó ra ti mú ọwọ́ yẹn kúrò lára ẹ̀, bí yẹn ti jẹ́ nìyẹn.
Wípé ó ní àwọn ọgbọ́n kan tẹ́ ẹ̀ tún máa dá sí i.
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ pé lọ́wọ́ àwọn àgbà náà.
Bẹ́ẹ̀ni, a kọ́ mọ́wọ́ àgbà yẹn kó ń bẹ̀ náà.
Kí làwọn àmì tẹ́ máa ń rí tẹ́ fi mọ̀ pé ah, àìsàn tí ń ṣe ni ó lọ́wọ́ àgbà, eléyìí àfọwọ́fà ni, eléyìí ó kàn wá sábàbí, ó kàn bọ́ sásìkò ni?
Ẹ rí i pé gbogbo nǹkan láyè, èèyàn máa béèrè kéèyàn tó ṣe nǹkan. Èèyàn máa wádìí. Ó ní ọ̀nà tí èèyàn máa gbà wádìí. Tí èèyàn bá dé ọ̀dọ̀ wa, ẹ rí i pé ọ̀nà méjì ni. Test wà tí èèyàn máa ń ṣe tó jẹ́ ti máṣíìnì. Ẹ rí i kan bá lọ sọ́dọ̀ àwọn dókítà náà, dókítà ó ṣe test láti mọ irú àìsàn wo ló ń ṣe, ìgbà wo ló ti bẹ̀rẹ̀, inú ẹ̀jẹ̀ ló wà, nínú egungun, nínú ojú ni, kí ló fà á. Wọ́n pẹ̀lú tó yẹ kán ní kó lọ sí scan àbí kán ní kó lọ sí x-ray. Nígbà àlàyé tó bá ṣe fún ọ náà fún mi, tó yẹ kó lọ ṣe ń bẹ̀. Ẹni tó bá yẹ kó lọ sí x-ray, ọ̀tọ̀ ní sọ pé x-ray ni kó lọ ṣe, bóyá bí egun á ní kó lọ sí x-ray, wọ́n á lè mọ̀. Ẹni tó diagnose náà bá fẹ́ kó ṣe, wọ́n á sọ fún bàbá ti ṣàlàyé. Tí wọ́n bá ọ̀dọ̀ tiwa, wọ́n parí pé ó jẹ́ pé ó bá dọ̀dọ̀ bá kọ́ ṣe test, a ní test tá a máa ń ṣe, wọ́n pé test ni.
Ṣe tẹ́lẹ̀ èbó.
Ètò ẹ̀ pé a ní àyẹ̀wò tá a máa ń ṣe tó jẹ́ natural, bẹ́ẹ̀ ni.
Tìbílẹ̀.
Bẹ́ẹ̀ ni, ní tìbílẹ̀. Bẹ́ẹ̀ náà ni a bá ti wá rí i pé èèyàn dọ̀dọ̀ wá wá ṣèbéèrè. Ọ̀nà tá à ń gbà ṣèbéèrè wà ní oríṣiríṣi. Ẹ̀rí pọ́n àbá ní ayé àtijọ́, wọ́n máa ń pè kinní kan ní àkọsẹ̀jáyé ọmọ. Ọ̀tọ̀ nìyí o, a máa ń ṣe yẹn, à á sọ̀rọ̀ débi yẹn náà. Àwọn tí a bá kọ́ dé, a kọ́ wò pé kinní yìí ṣe lásán, ṣé àìsàn lásán ni. Níbi àlàyé tí bá tiẹ̀ ti ń ṣe, àánú ti mọ̀ nígbà pé iṣẹ́ tá a náà ti ṣe sára tá ẹ̀ ti ń ṣiṣẹ́ ìbọ̀ tipẹ́. Tó bá pa kinní yìí ti wà lẹ́nu ẹ̀ tó bí ọdún báyìí, ọdún báyìí, ọdún báyìí, ọdún báyìí, abẹ́ àpá tóun ti ń lògùn tí ò ṣiṣẹ́, kinní yẹn tó ń pọ̀ sí ni. A wàá ṣèbéèrè, ṣé kinní yìí ṣe lásán ni? Ọ̀nà tá à ń gbà ṣèbéèrè wà. Ó ní owó ẹyọ tí èèyàn fi ń ṣèbéèrè. A ní àwọn àyẹ̀wò yẹn lè wò lọ́wọ́ pàápàá ọ̀yẹ́ ìgbà lè gbọ́wọ́ nígbà ká gbàgbà lọ ká wò bí ọwọ́ ẹ̀. A bá wo bí ọwọ́ òní ìtaàrí wẹ́pọ̀ la bá fẹ́ wo, a bá ti wò, a bá wọ ojú ẹ̀ gan, á ti rí i pé àmì wà ń bẹ̀ pé eléyìí kò ń ṣàìsàn lásán. Ṣé ó ti báyìí nísìn? Ìyẹn là á fi mọ ọ̀nà tá a kọ́kọ́ gbé gbà kó tó di tóní kọ̀sẹ̀jáyé yẹn.
Ṣó ṣẹlẹ̀ rí? Torí ńgbà míì wọ́n ní ẹlòmíì ńgbà gbé débẹ̀, wọ́n bá ní wọ́n bá sọ fún oníṣègùn, àmọ́ wò nínú fíìmù ní o, nínú fíìmù Yorùbá, Pé wọ́n wá sọ fún oníṣègùn pé, "À, má ṣe iṣẹ́ yẹn o, ó ju agbára rẹ lọ o, àwa la wà ńbẹ̀ o." Mìíràn náà bá sá, náà bá pòórá. Lóńtọ̀ wọn bá ní kán kàn máa mówó wá, kán máa mówó wá. Yóò sì máa gbowó, àìsàn ò sì ní lọ. Bóyá nítorí pé kò fẹ́ sọ òótọ́. Ṣó ti ṣẹlẹ̀ rí pé èèyàn kan wá bẹ́ẹ̀, àwọn kan wá yọjú sí i pé ẹ má tọ́jú ẹ̀?
A máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣé ilé ayé kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ rí. Ṣé wàá rí ẹni tí ó bá pọ̀ ọ̀dọ̀ tèmi tí ó ṣẹlẹ̀ sí tí mo sọ fún yín yẹn, tèmi bá fẹ́ gbàbọ̀dé ni, ó ní nǹkan tí mo lè sọ fún ẹni tí nǹkan tí mo sọ fún mo dá padà yẹn. Ní bá sọ nǹkan kan sí olóhùn tí màá pè bá sọ òun yẹn sí, ó máa níbi tí máa fún mi ní sáyìn tí màá rí sáyìn yẹn lọ́ọ̀kan. Àwọn tí bí tó yẹ tó wà ọ̀dọ̀ wọn àdẹ̀ ní rí. N fẹ́ gbàbọ̀dé nìyẹn fún ẹni tó wá sọ́dọ̀ mi yẹn. Torí nǹkan tó máa ń fa méjì ni, ẹ rí i pé mo sọ pé agbára ju agbára lọ, tí irin bá dẹ̀ kan rin, ìka tẹ̀. Ṣé ẹni tán lọ báyìí tó bá pé jẹ́ bí òpè tí agbára ò tíì pé, ẹ rí i pé okùn jokùn lọ.
Bẹ́ẹ̀ni.
Ipò jupò lọ. Ó bá pé pọn pé ipò tiẹ̀ ó kéré pọ́n lè chance ẹ̀ tí ò tíì pẹ́ lẹ́nu iṣẹ́ yẹn tó jẹ́ bí abatí ọmọ kékeré tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Tó rẹ̀ pé àbí pé tó rẹ̀ tún wá nǹkan tó fẹ́ jẹ tí ò tíì ní bíbọ̀ àṣírí lọ́wọ́, yóò gbàbọ̀dè. Kò ní lè ṣe torí ẹ̀rù ó máa bà á pé ká má lọ rí kúrò lórí ẹni yẹn, kán rí sórí tó bá lè fẹ́ gbà ń báyìí fọ́ọ̀sì, àbí ká má lọ rí sórí ọmọ òun. Ẹ ti gẹ́ẹ̀tì ẹ̀, ẹni tí ò lágbára tó nìyẹn. Àbí ẹni tó bá lágbára tó dẹ̀ fẹ́ ṣe òtítọ́ fẹ̀lẹ́ yẹn, tí ò fẹ́ gbàbọ̀dè fẹ́ nìyẹn o, yóò dúró lórí òtítọ́ ni. Ó sọ fún ẹ pé ẹni tó ń dọ́dọ̀ mi yìí o, a fẹ́ tú sílẹ̀ ni. Torí pé ìdìndín tùǹtù, ìtọ́jú ìdìndín tí Ọ̀rúnmìlà lọ́wọ́ ìtùntù ló tú sílẹ̀. Ó ní nǹkan tó fi tú sílẹ̀, èyí ò wá sọ fẹ́ni ẹ pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan tó bá fẹ́ ṣe àbá ti ṣe. Bẹ́ẹ̀ pé jẹmọ́ kí ẹ fún Késárì ti Késárì ni. Bẹ́ẹ̀ pọ́n ní ètùtù báyìí ni kó ṣe, sàárà báyìí ni kó ṣe, èyí ó ṣe fún un, èyí ó fún wọn ní nǹkan tí wọ́n fẹ́ gbà. Ẹ jẹ́ kó ẹni gbádùn gbòdì dọ́dọ̀ mi. Tí ẹni bá ti dé ọ̀dọ̀ tiwa, a máa tú sílẹ̀ ni, tí ó dẹ̀ ráyé ẹ lò. Tí wọ́n máa da èèyàn láàmú torí ayé wà, àwọn èèyàn náà sì wà. Torí àwọn kan lọ́n kọ́ ayé lé lọ́wọ́, tó yẹ pé wọ́n ní agbára, agbára lè ju agbára lọ. Tó ti bó ti rí nìyẹn. Tí ò bá fẹ́ gbàbọ̀dè, kò ní gbàbọ̀dè, tó yẹ pé agbára ẹ bá ti gbé. Àmì tágbára ò bá gbé, wọ́n bá sọ fún pé kó má ṣe, kò ní ṣe. Torí tó bá ṣe, àkọ́kọ́ náà kò ní rí ṣe, wọ́n tún á dá sẹ̀ríà fún nǹkan fún rẹ̀. Nítorí nǹkan ò tí ì dára ẹ̀ lójú.
Tó túmọ̀ sí pé ńgbà míì gbogbo iṣẹ́ gan kọ́ ló ṣeé ṣe.
Gbogbo iṣẹ́ ló ṣeé ṣe tí èèyàn bá ti fẹ́ ṣe. Tó bá pẹ́ nìyẹn kápẹ́bù náà mo sọ. Mo ní ẹni tán lọ gbé báyẹn, tẹ́nìyẹn ò bá ní agbára àti gba ẹnìyẹn sílẹ̀, ó máa gbàbọ̀dé. Tí mò ń sọ nìyẹn.
Báwo ò bá kájú ìlù.
Ẹ ṣeun, ìyá ló máa Ya.
yíya ní ya.
Tí ò bá lágbára àwọn tó wá bá yẹn, torí pàgbára àwọn ò tó, yóò gbọ́ nǹkan tán bá kó máa kọ̀máǹdì ẹ̀ ni. Àwọn ẹgbẹ́ tí wọ́n tó lá tó hàn pé òun lágbára, òun dára lójú, yóò sọ fún ẹ pé ẹni yìí ò máa wò sàn, kò tí tó ṣẹlẹ̀. Tẹ́ ẹ̀ bá tú wọn bẹ̀ yín gan bá lọ. Irú ẹ̀ ni máa ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ máa rí mẹ́ta máa lẹ́nìkan ayé ẹ̀ kan ń fò lọ, ó já, ó kọjá ibi tó kọjá yìí ẹ̀ ni. Bí tí wọ́n ti lọ ṣèpàdé àbí tí wọ́n ti lọ ṣiṣẹ́ yẹn, iṣẹ́ yẹn ju agbára wọn lọ. Ẹni tí wọ́n lọ bá ń bẹ̀, ó lágbára ju wọn lọ, tó lágbára ju agbára lọ. Òun ni mo fi pòwe lẹ́ẹ̀kan pé tí irin bá kanrin, ìkan ó tẹ̀ fún kan.
Ọdẹ jọdẹ lọ, ẹyẹ jẹyẹ lọ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ jẹ lọ, bẹ́ẹ̀ nìyẹn náà jẹ́ èèyàn lọ. Wọ́n dẹ̀ máa ń gbéra wọn mì. Àdó máa gbàdó mi bẹ́ẹ̀ ti rí. Àdó ń gbàdó mi. Ó ti rí nìyẹn.
Pẹ̀lú àwọn ìrírí yín gbogbo yìí báyìí, yóò wù mí láàárín ìṣẹ́jú díẹ̀ tá a fi ṣètò yìí káwọn èèyàn jẹ àǹfààní. Kí ni tẹ́ ẹ ní? Àwọn nǹkan agbára Yorùbá tàbí ọgbọ́n ìbílẹ̀ wo lẹ ní tẹ́ ẹ lè fi kọ́ àwọn èèyàn bó jẹ́ ẹyọ kan tí ó ràn wọ́n lọ́wọ́ bóyá wọ́n ti ń ṣàìsàn?
Àìsàn, a máa ń sọ̀rọ̀ lórí pé àwọn àìsàn ara tó yẹ kó common jù, bóyá bí ara ríro, kí iṣan ẹsẹ̀ kó máa fa yẹn so, kẹ́lòmíì rìn díẹ̀ kó máa ṣe yẹ̀kẹ́yẹ̀kẹ́ bí ìgbà tó fẹ́ ṣubú. Àbẹ́lòmíì látẹlẹsẹ̀ tó bá jí láàárọ̀ báyìí, àtẹlẹsẹ̀ á dàbí àtẹ pé bí á Dunlop, bí ìgbà tí nǹkan kan wà ní àtẹlẹsẹ̀. Ẹlòmíì rè ara lè máa ta ẹlòmíì nígbà míì. Ẹlòmíì bẹ́ẹ̀ tẹ́ pé yóò máa rò pé wọ́n ń dáná lára tára ó máa gbóná nígbà míì. Ẹlòmíì báyìí ìbàdí ni, ẹlòmíì ibi orúnkún báyìí ni, àmì ń pè ní rheumatism, àmì ń pè láwọ̀ká, àmì ń pè ní làkúrègbè. Tí o ti báyìí ní sọ pé yóò máa da ẹ̀dá láàmú. Kò dẹ̀ sí nǹkan tó ń fà á, ọ̀pọ̀lọpọ̀ tó ń fà á, ìdọ̀tí míì tó bá ti búlọ́ọ̀kù inú iṣan. Torí inú iṣan yìí, òun náà ni ẹ̀jẹ̀ ń gbà kọjá, tó ń gbà lọ, tó ń gbà bọ̀. Tí ìdọ̀tí bá ti wá pọ̀ jù ńbẹ̀, yóò wá fa oríṣiríṣi nǹkan. Àti pẹ̀lú míì tó ń bẹ tí kìí jò sí exercise. Torí exercise náà tó máa fún ara wa ní okun. A gbọ́dọ̀ máa ṣe exercise. Ọ̀pọ̀lọpọ̀ tó bá ń sò ní muscle yẹn gbà míì, tó sò ní àwọ̀ká yẹn, either kó jẹ́ àgbàlagbà àbí kó jẹ́ pé ẹni tó kókò àwọn jòkó rẹpẹtẹ lójú kan lẹ́gbẹ̀ẹ́ tẹ́ pé ó bá ti kúrò lọ́fíìsì báyìí, yóò délé yóò sùn ni. Ẹlòmíì jẹun tán báyìí, ikùn ẹ̀ ó lè báyìí, yóò sì bọ́ sórí bẹ́ẹ̀dì, yóò dẹ̀ sùn. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Èèyàn gbọ́dọ̀ ṣe exercise díẹ̀ torí ẹ̀ ló sọ pé a bá fẹ́ jẹun lálẹ́, ká má máa jẹ́ kó oúnjẹ á close mọ́gbà tá a fẹ́ sùn. Àti a fẹ́ sùn níbi 8, ká jẹun níbi 6, so that oúnjẹ á digest. Tẹ́ bá ti ń dàgbà díẹ̀díẹ̀, Ọlọ tó ń lọ nǹkan oúnjẹ tá à ń jẹ nínú wa kò ní lágbára mọ́. Torí ó yẹ kí a máa jẹun. Oúnjẹ tá a bá jẹun, ká jẹ́ kó digest kó tó at least 2-3 hours tá a fẹ́ sùn. Tí bá ti à ń pa á dèdè ká kàn wá nǹkan bíi light ní kan ká jẹ. Ṣó ti tó bá pẹ́ tó ń ṣe exercise dáadáa ni, yóò jà, kò ní feel nǹkan yẹn lọ títí. Ó bá dẹ̀ ń feel ẹ̀, á dínkù. Ṣó ti àmọ́ bí àgbàlagbà, exercise ní ìlú àgbàlagbà lè ṣe, but èèyàn máa rìn káàkiri irú compound. Ìyẹn kọ́kọ́ jẹ́ ìmọ̀ràn fún àwọn àgbàlagbà. Ìmọ̀ràn ẹlẹ́ẹ̀kejì náà tó tún máa ń fà ní pé tí èèyàn bá ti ní irú muscle yẹn, tí èèyàn bá kọ́kọ́ jí lóru, bóyá tọ̀ ló jí, kó má kàn ìdè wù lórí bẹ́ẹ̀dì kó lóun fẹ́ máa lọ sí inú ilé. Tó yẹn bá lọ ṣubú, ó lè fa partial stroke. Torí pé iṣan ẹsẹ̀ yẹn náà balance dáadáa, ó lè fẹsẹ̀ kọ́ nǹkan kékeré níbi tó fẹ́ tó bá ṣubú báyìí, kò ní lè dìde fún rẹ̀ mọ́. Tó bá wọn pè lágbájá lágbájá, wọn máa lè dìde mọ́ lágbájá, kò sí nǹkan tó fà á, iṣan yẹn ti hook ni, kò ní lè dá dìde. Bá máa ó lè ọwọ́ kan àtẹsẹ̀ kan lè rọ láti ibẹ̀, torí pé gbogbo bẹ̀yẹn náà ti ní injury tẹ́lẹ̀. Bí ẹni bẹ́ẹ̀ lè ti ní ẹ̀jẹ̀ ríru tẹ́lẹ̀, àbí kó ti ní diabetes tá à ń pè ní ìtọ̀ ṣúgà. Tí ó ti báyìí ní àbí kó ti ní hypertension tó a máa nọ́ọ̀sì. Tí ó ti báyìí, àwọn tí àbàtà fẹ́ sọ̀rọ̀ yìí lóyún pé wọn bá ti ní bíi àwọ́ká tá a mọ̀ sí rheumatism yẹn, ewé yìí à ń pè ní stubborn grass. Tí ó ti báyìí ní sinú bá tètè yí àwọn èèyàn náà lámúdání.
Stubborn grass.
Bẹ́ẹ̀ ni wọ́n là ń pè ilé báyìí, èpo àgán nìyẹn.
Èpo àgànún.
Èpo àgán lélẹ̀. Èpo àgán là ń pè lé.
Èpo igi àgànún.
Èpo gàgà, èpo ara igi ẹ̀ náà ti pa èpo ara àgán náà ti pa èpo yìí. Tí ó ti báyìí nísìn, èyí ò mú, èyí ò wá àlùbọ́sà. Àlùbọ́sà pupa báyìí, torí àlùbọ́sà pé méjì.
Bẹ́ẹ̀ni.
Àlùbọ́sà funfun wa, pupa lélẹ̀, èyí ò wá pupa. Eléyìí báyìí, stubborn grass yìí, ẹ rí i pé díẹ̀ dọ̀tí àtò yẹn máa tú tìtì tìtì báyìí ni o. Èèyàn á wá ṣan ìdí ẹ̀ yẹn nù, ìdí ẹ̀ dọ̀tí torí ó jẹ́ pẹ̀lú máa ń fún, torí ó ṣòro tu, wọ́n fi ń pè ní stubborn grass. Tí ó ti èèyàn á wá ṣan gbogbo dọ̀tí ara ẹ̀ nù pátápátá tó máa mọ́, tí ò ní sí yẹ̀pẹ̀ kan bẹ̀ mọ́, téèyàn ó fọ dáadáa, torí nǹkan tí èèyàn fẹ́ mu ni. Èèyàn máa ṣàn nù dáadáa dáadáa, tí ò ní ṣe 10 times pàápàá. Tí ó ti torí agbọ́ Tí ó fi funfun, tí ó gbọdọ̀ tibẹ̀ ó fi kúrò.
Títí tí ó fi funfun.
Tí ó ti á kó sínú pot, á mú èpo àgán yìí, á fi sí, á mú àlùbọ́sà àtàmúdání, èèyàn á slice ẹ̀, èèyàn á fọ̀bẹ slice ẹ̀. A bá fọ̀bẹ slice ẹ̀, ká kó sínú pot bó ti wà, èèyàn ó wá sè. Ìgbà tí èèyàn ṣe àgbo, ẹni tí ò bá fẹ́ sè, èèyàn lè mú kó wá ike kẹ́ẹ̀gì kéèyàn kó sí, kéèyàn lọ 7 Up sí, àbí kéèyàn fọtí sí, tàbí kéèyàn fomi sí kó sè. Ìwé ẹkùn mi bá fẹ́ lò, kéèyàn fomi sí kó sè kó hó, kéèyàn máa mú láàárọ̀ lálẹ́, ìdajì kọ́ọ̀pù kékeré yẹn. Bóyá pé gàásì ni, gàásì yẹn ẹyọ kan àti díẹ̀ láàárọ̀, gàásì kan àti díẹ̀ lálẹ́.
Kíní orí sinapu àbí?
Bẹ́ẹ̀ ni, kí ló rí sinapu yẹn, tí yóò bá rí yẹn, lè lo seven seven spoon, síbí tá à ń lò yẹn náà, kéèyàn lo síbí 7.
Kéèyàn mú.
Kéèyàn mú láàárọ̀ àti lálẹ́. Òun dáa fún pé egungun ara ń ròyàn, pajápajá ń múyàn lẹ́sẹ̀, èèyàn jí ẹsẹ̀ ń kú tàyítàyí ìgbà tí ò sẹ́jẹ̀ ń bẹ̀ o.
Ìbáàjọ tí lèèyàn fi ṣe o, ìbáàjọ mi o.
Bẹ́ẹ̀ ni, tàbí 7 Up. Ẹlòmíì bẹ́ẹ̀ tí ó kì í mu ọtí, torí pé ó tún nínú ẹni tó lè mu ọtí náà. Irú ẹni tó bá ní diabetes, tó ní hypertension, kò lè mutí, kò dáa. Ẹ̀dígẹ́tì àkínní advice yẹn gan, kó fọtí ṣe either 7 Up or kó ṣe ní àgbo. Ẹ̀dígẹ́tì ó bá pè mí ní Omi ní ó fi ṣe àgbo yẹn tí ó ṣe yóò máa yọ ọmọ ìyẹn dáa fẹ́ni tó bá ní àròmọléegun, àwọ̀ká ní kinní kan ní kinní kan ní.
Alágbo yẹn. Rheumatism.
Bẹ́ẹ̀, rheumatism, àmì ń pè ńlá kúrò pé tó bá wù jẹ́ à ń ṣe yẹn báyìí, ó bá tó yá tẹ̀yìn bá ṣe bá bá tó ń yá tó tún jẹ́ mi, á tún fún wọn ní ìtọ́jú pé yẹn lè máa fi wọ̀. Àwọn tí a bá kọ́ ṣe eléyìí, yóò kọ́ relief ẹ̀.
Mo tún wo tàǹgìrì tẹ.
Ìyẹn wà fún ti infection, ìyẹn wà fún infection ló ń wà fún ọmọkùnrin ló wà fún. Ẹ̀pọ̀ ọmọkùnrin míì ń bẹ tí ò ní lè ṣe dáadáa. Bàrà lélẹ̀ kìí ṣe tàgìrì, bàrà là ń pè é, bàrà ni. Tàgìrì máa ń níbi ajé wúrú lára báyìí, bàrà lélẹ̀. Ṣó ti ṣe rí ti bàrà ń ká tó fún ọ ní ẹyọ kan sí kó jẹ́ ti infection. Infection náà wà lóríṣiríṣi. Kò bá wa ṣe gonorrhea ni o, àbí staphylococcus, àbí candidiasis, ó kàn ní nǹkan tá kàn fi kún ni. Àwọn àìsàn tó lágbára, ìbálòpọ̀ lẹ́yìn kó ní ìbálòpọ̀, èèyàn máa ń lo ilé pẹ̀lú ẹ̀. Ṣó ti yé? Tá a bá mú bàrà yìí, tá a bá gé ẹ̀gúsí wà nú ẹ̀, a máa yẹ ẹ̀gúsí inú ẹ̀ kúrò. A bá yẹ ẹ̀gúsí inú ẹ̀ kúrò, á wá kẹ́ẹ̀gì, á gé kéékèèké, á kó sínú kẹ́ẹ̀gì yẹn. Ṣó ti yé? Bá bá kó sínú kẹ́ẹ̀gì yẹn, ó ní.
Kí lélẹ̀?
Ẹ bàákà lélẹ̀ báyìí, èèyàn á wá bàákà.
Bàákà.
Bàákà lélẹ̀.
Tó dàbí áyù yìí.
Ẹ bàákà ni, èsì ayò òjọ́ ni. Ó yàtọ̀ sí ẹ bá ṣí, òun tóbi ju ayù lọ sí.
Ìjáyù ló wọ́n mú.
Bí òun dàbí iṣu ni.
Ìpele ìpele ni.
Ìpele ẹ̀ṣẹ̀ ti rí báyìí pé ó yàtọ̀ sí, ṣó ti yé?
Ṣé wọ́n ń wélé náà lẹ́nu ẹ̀?
Àwọn àwùlẹ̀ lè wọ́n sùn lẹ́lẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ẹ̀pà kún lélẹ̀.
Ẹ̀pà kún.
Bẹ́ẹ̀ ni. Mẹ́tẹ̀ẹ̀ta ó di mẹ́ta tí mo kà báwọn. Èyí ò mú òun. Ọ̀nà tí èèyàn gbà lo ọtí ló sò lọ ló sò ṣiṣẹ́ fún jù, torí pé bàrà tó bá pẹ́ jù nínú omi, ó máa tètè ń bàjẹ́.
Bàjẹ́.
Ó máa tètè ń bàjẹ́. Àfi ẹni tó bá fẹ́ tètè rẹ tó máa mú lóyún kíákíá lókù. Bẹ́ẹ̀ ni, ó máa tètè ń bàjẹ́. Ọtí bíi sí máa ń ṣìnàpò yẹn.
Èèyàn gé.
Èyàn ó gé, èyàn wà dá gbogbo ẹ̀ sí inú ògùn yẹn, èyàn ó ṣe kẹ̀, èyàn máa mú ìgbà sí.
Ọjọ́ mélòó lèèyàn gbọ́dọ̀?
Èèyàn máa mú fọ́sẹ̀ kan náà ni.
Lèèyàn fi kọ́kọ́ sókè kéèyàn tó bẹ̀rẹ̀ sí mú?
Èèyàn ó lọ ju ọjọ́ 3 kó lè tòrò Bẹ́ẹ̀ ni, ọtí yẹn.
Nínú ọtí yẹn. Èèyàn ó ra àwọn eléyìí náà sí.
Èèyàn ó bo gbogbo kíní Èpo tó wà lẹ́yìn, ó bo iṣu inú ẹ̀ gangan gan tá a fẹ́ lónìí.
Gbogbo èpo eléyìí.
Iṣu tó wà nínú ẹ̀ tá a fẹ́ lò lélẹ̀. Iṣu náà wọ́n gé. Ẹ̀ ti rí iṣu tó wà nínú ẹ̀, ẹ̀ pé yàtọ̀ sí gálíìkì báyìí. Ẹ̀hẹ́, iṣu náà ló wà ńbẹ̀, èèyàn á gé, ẹni á máa lò fún kíní báyìí.
Pẹ̀lú ẹ̀pà kún yẹn.
Ẹ bẹ́ẹ̀ ni, yóò gé mẹ́rin, yóò gé mẹ́ta sínú kẹ́ẹ̀gì, yóò pa kó sọ pé yóò yọ ẹ̀gúsí bí eléyìí. Nígbà bá gé lè tán mo láàyè ẹ̀gúsí ẹ̀ Àádẹ́gbẹ́ kéèké pẹ̀lú àwọn tí bí yẹn á kó sínú ẹ̀ papọ̀.
Sínú ẹ̀kọ́.
Àbá kó sínú ẹ̀ papọ̀, ká rẹ́ pẹ̀lú ọtí. Ẹni tí ìbá mutí yóò rẹ́, tó bá rẹ́ bá lò fún bíi ijọ́ 4 àbọ̀sẹ̀ kan, á stop yòókù, torí pé kíní ẹ̀ bàrà yìí kò kí ń pẹ́ rọ̀ pátápátá, á rọ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀. Àwọn bẹ́ẹ̀ pé ọtí ni, ọtí ò ní àláwọ̀ ẹ̀ kó rọ̀, ọtí á pèsè àfẹ̀ bẹ́ẹ̀ ni. Àwọn ilé mi bẹ tẹ́kùn wọn kì í jẹ ejò nínú ìdílé mi. Àwọn mi bẹ tó yẹ pé ẹran òkété ẹlòmíì ò kì í jẹ. Ẹlòmíì bẹ tó yẹ pé ẹja àrọ̀ tẹ rí òun, àwọn mi bá dìbò wọn ní jẹ. Ẹlòmíì wọn ní ilá kó má jẹ ilá o, ọbẹ̀ tó bá ti ń fà inú àfi wo àkọsẹ̀jáyé àti pé nǹkan wo ló fẹ́ ṣe tọ́rì ó fi dayọ̀, irú iṣẹ́ wo ni ó dáwọ́lé tí ó fi ṣàṣeyọrí, wọ́n sọ fún lọ́jọ́ iwájú ẹ̀. Tó bá yìí tẹ̀lé àkọsẹ̀jáyé o, ọ̀rẹ́ yóò dayọ̀. Tí ẹ̀ bá wá dàgbà, yóò wá lọ ṣèwádìí fúnra rẹ̀. Ó lè jẹ́ pé ráwọ̀ ló lọ wò, wọ́n lè wo iṣẹ́ níta, òun ṣiṣẹ́ ṣiṣẹ́, kò tí ì rí bóun ti fẹ́. Ọlọ́mọ ẹ̀ka ṣiṣẹ́ oníṣẹ́ tó tẹ́lẹ̀ bá ń ṣiṣẹ́ oníṣẹ́, yóò máa ṣe ṣe ṣe, kò ní bá ẹni tó bá bọ́ sí láyìn ẹ̀ tó yẹ pé ní ọ̀nà tiẹ̀ nìyẹn. Ẹ wo mísíkì nísìnyí, orin, gbogbo ẹ̀ ló di olórin. Bọ̀ bá ti di olórin, gbogbo wọn kí ológun bákan náà, gbogbo wọn sì kí olówó bákan náà. Ẹni tí ìràwọ̀ bá tètè jẹ́ pé ìràwọ̀ tiẹ̀ gangan pọ̀nà tiẹ̀ gan ni orin, yóò dàgbà tẹ́ pé kò kọrin, gbígbà pẹ́ lómi tí kọrin ni o. Ohun tó dé lẹ́yìn yóò ṣíwájú ẹni tó ti bẹ̀rẹ̀ láti bí 20 years tó wọ́n ní nǹkan, yóò rí ṣe ń bẹ̀, yóò lówó, yóò lọ́lá ń bẹ̀, yóò tún lọ́lá kò dẹ̀ tó kàn, torí pé ìràwọ̀ ẹ̀ tó wọn bá wá mọ̀, yóò wá wá béèrè lọ́wọ́ Olúwa báyìí pé ọ̀nà tí mò ń tọ̀ sọ́nà mi ni. Èyí wàá wò yẹn ní ti ìràwọ̀, torí ìràwọ̀ tá à ń sọ yìí náà tó pé oríṣi mẹ́rin. Àmọ́ ń sọ bẹ́ẹ̀ pé ìràwọ̀ omi wà, ìràwọ̀ yẹ̀pẹ̀ wà, ìràwọ̀ atẹ́gùn wà, ìràwọ̀ yanyanrìn wà, ìràwọ̀ afẹ́fẹ́ náà wà tó jẹ́ ìràwọ̀ atẹ́gùn. Tí a bá ti wá wo irú ìràwọ̀ yẹn, wọ́n mọ̀ pé ẹni tó jẹ́ ìràwọ̀ atẹ́gùn, iṣẹ́ wo ló yẹ kó máa ṣe, wọ́n sọ fún un. Irú aṣọ wo ló yẹ kó máa wọ, ẹlòmíì yẹ kó mọ̀, kò yẹ kó máa wọṣọ dúdú, kò ní mọ̀. Ẹlòmíì yẹ kó máa wọṣọ pupa, kò ní mọ̀. Tó bá ti ń wọ̀, yóò máa dínà oore kan fún un, àbí kó máa fà dínà àwọn nǹkan tó jẹ́ ẹ̀tọ́ ẹ̀, ká máa fẹ̀tọ́ ẹ̀ dùn. Gbogbo kò tó yẹ kó dé, wọn à ní jẹ́ kó débẹ̀. Ẹlòmíì ẹ̀ mọ̀ràwọ̀ ẹ̀, ó kó bá a tẹ́ pé ọkọ tó fẹ́, gbogbo ọkọ fọ́kọ méjì, ọkọ mẹ́ta, gbogbo ọkọ tó ń fẹ́, ìràwọ̀ wọn ò bára wọn mu. Ó lè jẹ́ pé ẹlòmíì tẹ́ pé èèyàn dúdú ló yẹ kó fẹ́ tí ò ní mọ̀, tó yẹ pé òyìnbó ni ó máa wù, èèyàn pupa ni ó máa wù, èèyàn pupa ni ó máa wù. Ó lè jẹ́ pé èèyàn dúdú ló yẹ kó fẹ́. Ẹlòmíì tẹ́ pé èèyàn pupa ló yẹ kó fẹ́, kò ní mọ̀, yóò lọ mọ fẹ́ èèyàn dúdú. Ẹ ti gẹ́tì ẹ̀ báyìí nísìnyí, yóò wá wo ìràwọ̀ pé ṣé lágbájá pé mo fẹ́ fẹ́ yìí, ó lè jẹ́ pé èèyàn dúdú náà ló yẹ kí èèyàn dúdú fẹ́, ó lè jẹ́ pé èèyàn pupa náà ló yẹ kí èèyàn pọ̀. Ìràwọ̀ èèyàn ó bára èèyàn mu, torí tí ìràwọ̀ èèyàn ò bá ti bára èèyàn mu, èèyàn ní bára èèyàn kalẹ̀. Ẹlòmíì bímọ méjì mẹ́ta fún ọkọ ẹ̀, wọ́n da ọmọ ìlú láyà ni, tọkọ tiẹ̀ rí tiẹ̀ rò mọ́, tọkọ pàtì, òun nìkan ní dá bùkátà ọmọ gbé. Kò dẹ̀ sí nǹkan tó fa, ìràwọ̀ ló fà. Ìràwọ̀ wọn ò bára wọn mu ni, torí tí ìràwọ̀ bá bára wọn mu, kò sí obìnrin téèyàn ò fẹ́ téèyàn ò ní máa ní sùúrù pẹ̀lú ara èèyàn.
Nígbà míì o, àwọn míì á ní àwọn ti lọ, àwọn kọ́, àwọn gbàdúrà lọ́dọ̀ wòlíì, àwọn lọ sọ́dọ̀ àwọn àfáà tó di pé àwọn ṣègbéyàwó, síbẹ̀ àárín wọn túká.
Ẹ ṣe rí tó fa ìyẹn, àáfàá póríṣiríṣi, wòlíì póríṣiríṣi, babaláwo náà póríṣiríṣi. Mo sọ kinní kan lẹ́ẹ̀kan pé wọ́n máa fi nǹkan kọ́pọ̀ ojú ẹlòmíì tó bá fẹ́ wo iṣẹ́ fún yàn ńgbà míì táà ń jẹ́ kó dìrì the right thing. Bẹ́ẹ̀ làwọn sọ pé àǹkan níwọ̀n tó bá gbàbọ̀dè nínú àwọn tá a sọ yìí náà, babaláwo ni o, àáfàá ni o, oníṣègùn ni o, wọ́n fẹ́ kúrò náà ní tán àárí nǹkan yẹn, tán mọ̀ nǹkan yẹn, because èèyàn gbọ́dọ̀ wá mọ̀ nǹkan dájú ní àbá wà díẹ̀. A tún máa ń ṣe bí pé a bá fẹ́ ṣèwádìí, a bá fẹ́ kó dáa lójú, a tún ṣe é lóru. Àtúrò àáfàá tún là wá, a tún fi yàtọ̀ nìyẹn. A tún máa ń ṣe istihara lórí, a bá pẹ́ nìyí, a fẹ́ ṣe complete iṣẹ́ fún, a bá wò ó ní ti ìbílẹ̀.
Tá a wò ó lọ́tún, wò ó lọ́sì, a tún á gbé sí òwe òbí, a tún á ṣe sí ara lórí ẹ̀. Kò sọ́nà tá a lè gbà wọlé. A lè wo kí ni confirm ẹ̀. Kí ẹ̀ tó wo lọ́nà mẹ́rin, tí mẹ́rin bá ń sọ bákan náà, ọ̀nà wà ń bẹ̀ nìyẹn. Tí mẹ́rin ò bá sọ bákan náà, ọ̀nà wà mẹ́rin. Tí ẹ̀ ń sọ̀rọ̀ fún tẹ́lẹ̀ kò tí ì wò tó ń sọ pé lọ ṣe, kò sí wàhálà. Mo ti gbàdúrà, mo ti kíni, kò sì gbàdúrà tẹ́ pé tó wà náà ní tí ń fún yàn lésì tó máa ń farú ìyẹn. Tí ẹ̀ bá wo tó jẹ́ real one, àwọn àbáwá ijó ọ̀nà bá sọ nǹkan, ó rí bẹ́ẹ̀ ni. Tó dẹ̀ fà ni pé wọ́n ń fi òtítọ́ ṣe, wọn à jẹ́ kí owó kó ju nǹkan tó fẹ́ ṣe lọ. Torí tí ẹ̀ bá ti lé owó jù, kò ní rí òótọ́ ṣe. Owó tó fẹ́ gbà ló máa wà after. Èèyàn gbọ́dọ̀ bọ̀ nífẹ̀ẹ́ owó ju kó ní òkìkí lọ. Tí ẹ̀ bá ti ṣe dáadáa fáwọn èèyàn, á tó ṣe dáadáa fún èèyàn, máa padà aṣọ ẹ̀dùn lówó. Wàláhì, ò ní bèrè, wọn máa fún ẹlẹ́bùn. Irú àwọn fún mi mọ́tò, ó sọ̀rọ̀ ló fún mi. A dẹ̀ ṣe dáadáa fún wọn ni. Pẹ́pẹ́ nǹkan tó bá kò bá nídìí wa ni ẹ fi owó lẹ̀ ní jẹ́ ká kọ́ ṣe tá a fẹ́ ṣe. Nígbà bá iṣẹ́ yẹn tán tí nǹkan yẹn dáa, ó wà máa wá dúpẹ́. Bí ọpẹ́ ńlá fi ń di èèyàn ńlá. Tó ti tó fa tẹ́lẹ̀ mi fi ń ṣèwádìí, tó ṣe àyẹ̀wò tí ó tó padà tán, padà tán, tó padà túká, ẹni tó lọ bá tó bá yẹ̀wò ẹ̀ kò ní agbára tó ní. Àfi pé kò ráyè ṣèwádìí ẹ̀ bó ti yẹ kó ṣe. Tó bá ṣèwádìí ẹ̀ bó ti yẹ kó ṣe, áá yóò rí nǹkan tó yẹ pé ọjọ́ iwájú yìí o, ẹ bá kọ́ bẹ̀rẹ̀ yóò dáa o, àwọn bá dọjọ́ iwájú o, nǹkan báyìí wà níbẹ̀ o. Tó bá pè tó yẹ kán ṣe sàárà sí, ẹ ṣe nǹkan báyìí sí, yóò lè ka kú o. Tó bá pè tẹ́ kò dáa ní ọ̀nà kò sọ́nà ńbẹ̀, mo sọ pé kó má fọ́. Àmọ́ gbà ń bẹ tẹ́ pé wọ́n bá sọ fọ́mọ mi náà pé kó má ṣe ọlá àfẹ́ tó ti ní sẹ́niyàn, kò ní dá àáfàá yẹn lóhùn, kò ní dóníṣègùn yẹn lóhùn, yóò ní wọ́n sọ tí wọ́n ní.
Ó dáa, bàbá Oko Ìlọrin, agbára ń bẹ látijọ́ lọ́wọ́ àwọn baba ńlá wa.
Bẹ́ẹ̀ni.
Tá a wá lè sọ pé agbára ń ṣì wà bíi tìgbà yẹn?
Agbára wà. Tí èèyàn bá ti ṣe bó ti yẹ kéèyàn ṣe, á rí bó ti yẹ kó rí. Ẹ wo bí tá a jòkó tì.
Ọ̀gẹ̀dẹ̀.
Ọ̀gẹ̀dẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ tí ń so láyé ijọ́ náà ló ń so.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wo fúrúùtù náà bó ti ń so ni. Bẹ́ẹ̀ wo ọ̀pẹ náà, bọ́pẹ tí ń so náà ló ń so. Bẹ́ẹ̀ wo àgbọn náà, àgbọn náà gbogbo náà ń so bá ti ń so, kò yí padà. Ayé ò yí padà, wọ ẹ̀dá inú ẹ̀ là ń yí padà. Náà mo sọ pé téèyàn bá ṣe bó ti yẹ kéèyàn ṣe, kò lè rí bó ti yẹ kó rí. Àmọ́ téèyàn bá ṣe bó ti yẹ kéèyàn ṣe, á rí bó ti yẹ kó rí. Ẹ wo ayé ijọ́un, bóògùn ti wà kò yí padà. Bá gbowó ewúro bó ti ń korò láyé ijọ́un, kò kórè náà ló korò. Bẹ́ẹ̀ já efinrin náà tẹ́ bá gbóòórùn mu, bó dọ̀ tó mú wá ń gbà yẹn kò yí padà. Ṣé téèyàn bá ti complete nǹkan, wọn lóògùn tí ò jẹ́ ewé ẹ̀ ló kù kan.
Wọ́n máa wí bẹ́ẹ̀.
Ṣé nígbà téèyàn bá ṣe bó ti yẹ kéèyàn ṣe o, kò lè jẹ́ bó ti yẹ kó jẹ́. Tó fà á nìyẹn. Àwọn míì ò ráyè láti pìpì àwọn nǹkan yẹn. Àwọn àbá ń ṣe òǹráyè. Èmi máa ń torí ẹnìkan lọ sí oko wa ńgbà míì láti Abẹ́òkúta ńgbà míì. Bá wà lábẹ́òkúta, màá torí èèyàn kan travel lọ sóko wa.
Lọ́lọ́rin.
Lọ sí Ìlọrin torí àwọn ẹwọ ewé tá à ń já, egbò tá à ń já yìí. Àwọn nǹkan tó ń fàdíwọ́ fún wa. Èmi bẹ tẹ́ kó ní time ẹwọ egbò yìí nìsín, tá a bá fẹ́ pa, ẹlòmíì kan lọ rà á ni. Ẹ bá fẹ́ pa arú egbò yìí nìsín, egbò kí n pè lẹ́ẹ̀kan.
Egbò àgbọn.
Tí ẹ bá fẹ́ pa, tí ẹ fẹ́ kó jẹ, ó ní time tí ẹ ń pa egbò, ó ní time tí ẹ ń wa, tí ẹ ń gé, tí ẹ ń já ewé.
Pé èèyàn kàn dédé bóyá ó kàn wí, ah, jẹ́ kí n sáré, egbò yìí jẹ́ n sáré pa.
Ó ní time tó yẹ kí ẹ pa kó lè ṣiṣẹ́. Bẹ́ẹ̀ náà tí ẹ bá tún jẹ́ pé ẹ fẹ́ confirm, èèyàn á tún fọ́ gbá náà lẹ́ẹ̀mẹ́ta, á tún ní orúkọ tí wọ́n tún pè sí. Torí àwọn kan máa ń bá a múlẹ̀. Bẹ́ẹ̀ kan bá ṣe tí ò ní jẹ́ kó jẹ́. Gbogbo nǹkan ìyẹn gbọ́dọ̀ mọ̀. Ìyẹn gbọ́dọ̀ wádìí nǹkan kó nímọ̀ nǹkan. Tí ẹ bá nímọ̀ nípa ẹ̀, nǹkan yẹn ó rí bó ti yẹ kó rí.
Òun ló máa ń ẹlòmíì á lò lóògùn tí kò
Tó ń fa ọ̀pọ̀lọpọ̀ ṣiṣẹ́ kò ṣiṣẹ́. Ó lè jẹ́ pé ibi tá ti ra egbògi yẹn, ibi tá ti ra nǹkan yẹn, wọ́n ti gbọ́wọ́ lé láti ibẹ̀ tó wọ́n máa gbọ́wọ́ lé nǹkan. Kò sí nǹkan tá à ń gbọ́wọ́ lé. Wọ́n máa gbọ́wọ́ lé ẹlòmíì tẹ́ pé ẹlòmíì gan ń ṣiṣẹ́ níbi iṣẹ́, wọ́n ti da odó bo ògo ẹ̀.
Ayé wa ń tẹ̀síwájú lójoojúmọ́ ni o.
Bẹ́ẹ̀ni.
Ayé ò dúró sójú kan.
Ayé ò dúró bẹ́ẹ̀.
Látijọ́ wọn a máa mu àwọn àgbo onídin.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ní ìsìn bí èèyàn bá dánrú ẹ̀ wò, nǹkan míì lè tẹ̀yìn ẹ̀ yọ. Ẹ dákun, báyé ti ń yí, sẹ́yìn náà ń bá yí.
Túláàsì à ń bá yí. Gbogbo àwọn egbògi wa làá náà ṣe.
Tó ti láwọn egbògi kan tẹ́ ẹ ti ṣe jáde.
Gbogbo ẹ̀ làá náà ṣe. Kódà ní èyí tó ní òǹtẹ̀ ìjọba. Tí èsì ẹyọ̀kan, tí èsì méjì, tí èsì mẹ́ta, tẹ́gbà fi ń ṣe ata tí pé tí NAFDAC ti bẹ̀rẹ̀ báyìí gbàrà láti làá náà ti wà ń bẹ̀. Eléyìí báyìí tá a ṣe ó lóǹtẹ̀ ìjọba. Amárají pépé là ń pè. Amárají pépé yìí ó ní òǹtẹ̀ ìjọba lára. Tó jẹ́ pé ohun tó ń wà fún ni ó wà fún ọlọ́mọkùnrin tí kò lè ṣe ojúṣe ẹ̀ dáadáa. Tó jẹ́ pé ó bá fẹ́ súnmọ́ ìyàwó ẹ̀, tí nǹkan ọmọkùnrin bá ti gbéra, yóò kàn wálẹ̀ wẹ̀sì ni. Ó bá wálẹ̀ wẹ̀sì báyìí tí ìdíjọ́ kejì, ó lè má gbéra padà mọ́.
Ó lè má nàró mọ́.
Àbí kó ṣẹ̀ kan, kó má lè ṣẹlẹ̀ kejì mọ́. Àbí kí nǹkan ọmọkùnrin kó kéré sí ọjọ́ orí ẹ̀. Ṣé bá máa jí pé yóò mú gbára jí pépé, yóò dẹ̀ mú gbára nà bó ti yẹ kára nà. Yálà nǹkan ọmọkùnrin ò ṣiṣẹ́ déédéé ni, àbí kó wù láti súnmọ́ ìyàwó ẹ̀ kí nǹkan ọmọ kó kàn múná lọ wẹ̀sì. Tó bá ti gbé ilé ìrora.
Pé alára amárají pépé ló máa mú kí bàbá àlàyé ó nà sí gẹ̀gẹ̀.
Amárají pépé yìí Kó nà bẹ́ẹ̀ ni, kó nà.
Kíkà.
Kó lè kó tẹ àtẹ̀kànlẹ̀ gbọ̀ngbọ̀n.
Askẹ̀ǹgẹ̀mẹ̀ǹgẹ̀.
Bẹ́ẹ̀ ni, á tẹ àtẹ̀kànlẹ̀ gbọ̀ngbọ̀n. Yóò tún fún àtọ̀ ẹ̀ náà, yóò jẹ́ kátọ̀ ẹ̀ náà kó péye. Amárají pépé ó wà fún.
Eléyìí ò bẹ́ẹ̀.
Ìyẹn dúró báyìí.
Eléyìí báyìí, ẹ bá sọ̀rọ̀ nípa aṣan ara tajú eléyìí fún wọn. Eléyìí là á ti ṣe kalẹ̀, ajíṣan la pélé.
Ajíṣan.
Ajíṣan ara.
Iṣan tó fẹ́ máa kú.
Tó fẹ́ máa kú, tó yẹ pé ìdọ̀tí ti wà nínú ẹ̀. Eléyìí a ti ṣe kalẹ̀ tó rájíṣan tá a fún wọn yẹn, ó wà lóríṣiríṣi, bí oríṣi 10 ọ̀tọ̀ọ̀tọ̀ la máa ń ṣe. Èyí tí ó fọ̀dọ̀tí inú ẹ̀jẹ̀, nígbà bá fọ̀dọ̀tí inú ẹ̀jẹ̀ tán, á sì wá fún ní tí ó jí iṣan padà gangan gan. Ṣó ti báyìí, kò ní lè jẹ́ kéèyàn ní stroke. Ẹ̀rọ stroke náà wà lọ́tọ̀. Ẹni tó ní diabetes, tó ní hypertension, ọ̀tọ̀ ń tiẹ̀. Eléyìí wà fún ajíṣan, gbogbo ṣan ara tó yẹ pé ẹsẹ̀ ń ṣe yẹ̀kẹ́yẹ̀kẹ́ ni, téèyàn bá rìn díẹ̀, ẹsẹ̀ ó máa kán, àbí kó jí láàárọ̀ kó fẹsẹ̀ tẹ̀lẹ̀ kó dàgbà tẹ́ pé fóòmù wà ní ẹsẹ̀, àbí kó yẹ kó máa rí pé ibi iṣan ẹsẹ̀ ó ń fà ń so lẹ́yìn, àbí kó rìn díẹ̀ kẹsẹ̀ máa fà á so, kó rí pé iṣan ẹsẹ̀ ń fà ń so. Téèyàn bá ti lo ilé, àbí nǹkan kan bù jẹ níbi ẹsẹ̀, àbí bá jí láàárọ̀ jẹ́ mọ̀ nǹkan kan máa rìn bẹ́ẹ̀, eléyìí báyìí ajíṣan lò. Eléyìí la pè ní apàrùn.
Apàrùn.
Apàrùn wọlé ni. Gbogbo àwọn àrùn ẹgbẹ́ sọ̀rọ̀ nípa pé àìsàn tó ti bẹ̀rẹ̀ àbí tó ti ń ṣèyàn àbí tí ò ti ń ṣèyàn. Ṣe eléyìí báyìí, àrùn tó wà lára, torí kí àìsàn tó jáde síyàn lára. Ẹ wo àpèjúwe, téèyàn bá fẹ́ ní ibà ń sìn, ìjọ́ tí ibà dá yàn mọ́lẹ̀ kọ́ ni ibà wọlé síyàn lára o. Bá a ti ń gbé mọ́tò lọ, gbé mọ́tò bọ̀, yálà wọ mọ́tò náà, èéfín tó ń kó síyàn nímú, kó síyàn níta yẹn, á máa store sínú ẹ̀jẹ̀ ara. Ìjọ́ tó bá weak immune system ara, àbí tára weak tó ti pọ̀ lára tán, yóò wá fi pé orí lè máa fọ́yàn. Tí wọ́n bá máa rí pé aláàrọ̀ ẹ̀ kàn rí para ń kàn weak pé òtútù kàn dé ni. Ní wàá fàbà ìjọ́ tí bá mú yẹn kọ́ ni, ìjọ́ tí ó hùkù ẹ̀ mọ́lẹ̀ yẹn kọ́ ni ó dé ara ẹ̀, ó ti ń sara jọ díẹ̀ díẹ̀ díẹ̀. Eléyìí báyìí, gbogbo àwọn àìsàn tó wà lára, bí yálà nǹkan sọ kúlúkúlú lára ni, nǹkan náà mẹ́lẹ̀ lọ́nà fún nígbà tí ó pọ̀ tí ò ní rí pọ̀, àbí kí nǹkan máa rìn lára, eléyìí báyìí yóò ṣiṣẹ́ fún apàrùn wọlé ni. Eléyìí báyìí òun wà fún àmú, òun náà mú ara jí pépé ni, 1 and 2 ni tó ti yé, yóò mú gba ají pé ẹni tí àtọ̀ ẹ̀ lè dọ́mọ, àbí yálà obìnrin náà tó ẹgbẹ́ bá ń bá a ní àjọṣepọ̀, tọkùnrin nìyẹn, tóbìnrin lélẹ̀, tóbìnrin náà bá ń bá a lájọṣepọ̀, kò tẹ̀ ní, kò ní fìlẹ̀, ẹlòmíì ò ní fìlẹ̀ lóbìnrin fúnra Kò ní gbádùn ẹ̀, bẹ́ẹ̀ ni.
Kò ní gbádùn ẹ̀.
Àbí kó máa rí pé ojú ara ó ń dùn òun.
Ibi kó máa ta.
Kó máa tàbí kó máa ní wọn bá ń ṣe é, táwọn alájò kó máa ń dùn òun, kì í fìlẹ̀ àìsàn tó yẹ kó máa gbádùn yóò máa dùn ni níbi inú lọ́hùn.
Tó yẹ kó máa dùn mọ́.
Tó yẹ kó máa dùn mọ́, bẹ́ẹ̀ ni.
Yóò máa dùn ún.
Àbí kí ló máa rí bí nǹkan funfun lójú ara ẹ̀ nígbà míì. Wọ́n lè pè é látọ̀sí, àtọ̀sí ọlọ́yún wà, àtọ̀sí alájá wà, èyí wo àtọ̀sí wà òjẹ́ tó jẹ́ infection, eléyìí báyìí ó gbé.
Oògùn àtọ̀sí rèé lọ́wọ́ yín.
Ó mú àtúndì kan tó ṣe kejì ẹ̀, bẹ́ẹ̀ ni.
Àkíkà.
Eléyìí náà mú.
Ó dáa.
Eléyìí báyìí cleanser ni, gbogbo àwọn gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tó wà lára.
Ó fọ̀dọ̀ tí ara dànù.
Ẹ yóò fọ gbogbo ìdọ̀tí tó wà nínú ara, yóò fọ dànù. Ìdọ̀tí tó wà lára tó jẹ́ ti infection ni, ìdọ̀tí tó wà lára yóò fọ sáré, ó clean gbogbo àwọn àìsàn tó wà lára. Yálà ẹlòmíràn tẹ́ pé etí àmọ́, ẹlòmíràn tẹ́ pé yóò máa rí bí ìgbà pé ó ń jẹ́ pé ara ẹ̀ báyìí, yóò máa rí pé nǹkan kan sọ kúlúkúlú lára nígbà míì. Tẹ́lẹ̀ bá sùn lálẹ́, kò ní oorun yẹn sùn, bá ti sùn díẹ̀ yóò tají ni, kí ló fi mọ́ lè má sùn mọ́. Tó bá lo cleanser, gbogbo nǹkan tó ń fa ìrórun sùn yóò kó ń bẹ̀. Ilé báyìí infertility ni, ọkùnrin àti fóbìnrin. Kéèyàn fẹ́ yàwó ọdún 2, ọdún 3, kéèyàn má tọ́ kó má gbọ́ nǹkan kan, nǹkan kan wà bẹ́ẹ̀ tó yún òdúró bẹ́ẹ̀ ni. Téèyàn bá fẹ́ ra wọn láàrin ọdún kan, tí ẹ kọ́ lọ́n gbàdúrà, wọ́n á máa ní ráìsì náà bá wọn kó wọn. Tó bá já sí pé kò bá wá dúró bá wọn, téèyàn bá lè lé infertility pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run, yóò finú ṣoyún, yóò fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Bẹ́ẹ̀ yálà obìnrin tó ń rí pé nǹkan oṣù kò wá déédéé, àbí tẹ́lẹ̀ bá fẹ́ ṣe nǹkan oṣù tó já sí pé inú máa ń rún gbogbo ara lẹ́ẹ̀kejì, tí ó máa gbọ́ pé ó ń ṣe nǹkan lọ́wọ́, tí period ẹ̀ tí ò regular, àbí period ẹ̀ kó máa dúdú, àbí kó máa lami, àbí kó máa rí pé nǹkan kan kan bí discharge ń wá lára eléyìí báyìí, ó lè fàdíwọ́ àìrọ́mọbí, àbí kínú máa ń run obìnrin míì nígbà míì, àbí kẹ́yìn kí wọ́n gé ẹlòmíì nígbà míì, eléyìí wà fún. Ojú bá wò fà wọ́n lọ́gẹ̀dẹ̀ kì í gbódò kó yàgàn, àbí mọ́lémọ́ òun ní tepo ẹ̀dá. Irú obìnrin bẹ́ẹ̀ yóò fi inú ṣoyún, tó fẹ̀yìn gbọmọ pọ̀n ní agbára Ọlọ́run. Eléyìí báyìí la pè ní kòkòrò inú ẹ̀jẹ̀. Kòkòrò inú ẹ̀jẹ̀ ń wà fún bí ara yúnyún ni. Ẹlòmíì tó máa ní òun níbi náà yóò lògùn náà lè má lọ, ó lè lágbára ju náà lọ. Ṣó ti yé? Kòkòrò inú ẹ̀jẹ̀ ní gbogbo kòkòrò wà wà nínú ẹ̀jẹ̀. Bóyá yálà ojú ẹlòmíì ṣú, àbí nǹkan ń àbí nǹkan ń àbí àbá ara yúnyún fẹ́lòmíì, ẹlòmíì máa ń wọra, yóò máa bó, yóò sì máa dùn mọ́. Tẹ́lẹ̀ bá bọ́ra lẹ̀ báyìí, ẹlòmíì kan kò mọ bus stop, yóò máa múra kùrukùru ni, jẹ́ pé yóò máa bo kòkòrò inú ẹ̀jẹ̀ akọ ẹ̀yìn yìí o. Tó bá wù jẹ́ téèyàn bá gbé akọ kòkòrò inú ẹ̀jẹ̀ ní, yóò gùn kú ni. Eléyìí báyìí la pè ní àtànmọ́lẹ̀ ojú lélẹ̀.
Àtànmọ́lẹ̀ ojú.
Bẹ́ẹ̀ ni, àlàáfíà fi ṣàn là ń pè tó yẹ pé àtànmọ́lẹ̀ ojú ni. Ẹni tó jẹ́ pé ojú ẹ̀ ò ń ṣú, àbí ẹni tó ń wo kùrukùru, àbí ẹni tó bá rí yàn lọ́ọ̀kan tí ò ní dá ẹni yẹn mọ̀, tí ò ní mọ ẹni tó dúró níwájú òun, àbí tẹ́ni bá sọ̀rọ̀, ohùn ẹ̀ ni ó fi dá ẹni yẹn mọ̀. Tí a bá gbé lùlura, ojú ẹ̀ yóò clear.
Ojú ẹ̀ yóò sì mọ́lẹ̀, èèyàn máa ń mú ni, yóò jẹ́ kí ojú yẹn kó sharp. Ṣòtì báyìí nísìnyí, pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ní sọ àbíta ń wọlé.
Àmín o. Ewé àtegbò pọ́nbélé lẹ sì fi ṣe gbogbo àwọn kinní.
Ewé àtegbò pọ́nbélé la fi ṣe.
Kò sóògùn ègbò nínú ẹ̀.
Kò sóògùn ègbò ńbẹ̀. Eléyìí báyìí, ìtakùn yín kẹta tó olómi nìyẹn, capsule ẹ̀ lélẹ̀. Bẹ́ẹ̀ náà powder ẹ̀ náà wà. A ní àgúnmu tó wà fún cleanser tá a sọ lẹ́ẹ̀kan yẹn. Pé ẹni tí ò bá like olómi, èèyàn lè fi eléyìí, èèyàn lè fomi lásán lo eléyìí, èèyàn kàn bù sọ́wọ́, èèyàn ó dà sẹ́nu ni. Ṣó ti báyìí nísìn? Eléyìí báyìí nísìn, òun wà fún bíi rọ́ọ̀bù lòun wà fún.
Tí wọ́n fi máa wọ́ bẹ́ẹ̀.
Tí wọ́n fi wọ́ bẹ́ẹ̀. Yálà èèyàn ní bí ọfà, ẹlòmíì bẹ́ẹ̀ tẹ́ pọ́n mọ́ ni wọ́n tà ń lọ́fà ni. Bóyá lójú oorun ni àbí lójú ayé, ẹ̀rọ ọfà ló wà fún, lélẹ́yìí wà fún tiẹ̀. Olómi ẹ̀rọ ọfà náà wà. Tó jẹ́ pé tán bá tà yín lọ́fà, tí wọ́n bá ti lò ó, tó bá fi pa, yóò mú ẹ̀rọ ni, bẹ́ẹ̀ ni, ẹ̀rọ ọfà ni.
Ẹ̀rọ ni.
Ṣó ti báyìí nísìn? Àwọn àgúnmu yẹn wà ní oríṣiríṣi, bẹ́ẹ̀ náà capsule wà. Tí ojú tó jẹ́ tolómi náà rèé.
Àwọn oògùn tẹ́ ṣe ti pọ̀ o.
Bẹ́ẹ̀ ni, tójú yẹn ni tó jẹ́ capsule ẹ̀ ní, òun àgúnmu ẹ̀ náà wà. Ẹlòmíì tẹ́ pé àgúnmu ẹ̀ ló máa fẹ́ fit ẹ̀, àgúnmu ti àtànmọ́lẹ̀ ojú yẹn lélẹ̀. Bákan náà, kòkòrò inú ẹ̀jẹ̀ náà, àgúnmu ẹ̀ òun lélẹ̀. Tó ti báyìí nísìn, tó jẹ́ pé ó jẹ́ kòkòrò tó jẹ́ ti kòkòrò inú ẹ̀jẹ̀. Eléyìí báyìí, èèyàn kàn máa fomi lò lásán ni. Ẹni tó bá dẹ̀ like ògì láti fi lò, èèyàn lè fògì náà lò, èèyàn lè fi 7 Up, èèyàn lè fi lò. Eléyìí la pààrùn tẹ́yẹ olómi tá a sọ lẹ́ẹ̀kan, powder ẹ̀ lélẹ̀, bẹ́ẹ̀ náà ni capsule ẹ̀ náà wà. Eléyìí báyìí wà fún sugarless ni. Ẹlòmíì tẹ́ pé sugar ẹ̀ ó ti high jù. Ẹni tó jẹ́ pé sugar ẹ̀ bá high jù, ọ̀tọ̀ ń tà fún. Ẹni tó jẹ́ pé sugar ẹ̀ bá tún low jù, ọ̀tọ̀ tó ń tiẹ̀. Torí ẹ̀mí bẹ́ẹ̀ tẹ́lómi tó sọ pé sugar ń less, ẹlòmíì bẹ́ẹ̀ sugar ẹ̀ á tún high. Ẹ̀ tún worú yẹn bí Ọlọ́run ti dá ilé ayé nìyẹn. Àwọn àgbo kan náà wà tó jẹ́ àkànṣe fẹ́ni tó bá ní diabetes, ìyẹn ìtọ̀ ṣúgà.
Àgbo diabetes rèé.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ àkànṣe, oríṣi A and B and C ní oríṣi mẹ́ta ni. Tó ti báyìí nísìn, ti diabetes wà, ti hypertension wà. Ti hypertension wà fẹ́ káyẹ̀ lómi kún wọn ṣe kìkì nígbà míì. Ẹlòmíì sì fẹ́ pé ìsétọ̀ ní tiẹ̀, tó yẹ pé ní tó bá fẹ́ tọ̀ báyìí, bí tẹ́lòmíì ò ti rí tọ̀tọ̀, ẹlòmíì tó máa tọ̀ ìpa mojú. Tó yẹ pé prostate tẹlòmíì, tó bá wò jẹ́ a ní àwọn àkànṣe egbòogi tó dájú fún.
Ẹ ṣeun, a dúpẹ́ bàbá, torí ojú ọjọ́ yìí, òjò ń pín, òjò ń fẹ́ máa rọ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ fọ́lọ́run.
Ìtura ni. So, ẹ bá ń pe nọ́mbà yín, àdírẹ́sì yín fáwọn èèyàn tí wọ́n ń wà káàkiri àgbáyé.
Ìtura ni. Àdírẹ́sì mi, phone number mi ni 08033521299, 08056483580. Ọ́fíìsì wa wà ní ẹ̀gbẹ́ Centenary Hall ní Aké. Ní àbáyé Centenary Hall Aké, ó fèsì palace bàbá wa láké ni. Centenary Hall ẹ̀ ti rí sanbọ́ọ̀dù àbòkù lọ́rin bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ dé Àkútè náà, ní àbá dé Bágà ní Èkó, tó wọ mọ́tò Àkútè, ẹ bèrè number 1 Alhaji Lawal Agbára Àdúrà Street, Fabolúdé bus stop ní Àkútè. Àpáàtì yẹn, kò síbi tẹ́ bá ti pè wá tẹ́ fẹ́ ká send ògùn sí yín tó gbìyànjú dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ bá ti pè wá, a máa send ògùn sí yín, ẹ̀ sì gbà, yóò sì tó yín lọ́wọ́, ẹ̀ sì lò ó pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run ọba tó dá ewé àtegbò fún ìmúláradá, tá a dẹ̀ ń fún àwọn èèyàn láti gbà tá a ti ń fún wọn, tí gbogbo wọn ń dúpẹ́. Tẹ́yìn náà bá dé, tá a bá fún yín, tí yín náà ní jẹ́ àṣetì lágbára Ọlọ́run, àlàáfíà dẹ̀ tó yín lára.
Àmín. Ó kọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Alfa Muhammadu Alhawal Olúwaníṣọlá, ṣùgbọ́n ẹ mọ̀ mí sí Bàbá Oko Ìlọrin, ọba atura amárají pépé, atura amárale, amárají pépé, ọmọ àwọn àgbà.
Ọmọ àwọn àgbà. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o fún àwọn àlàyé tẹ́ ẹ ti ṣe yìí. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò. Ẹ share fídíò yìí kó rìn jìnnà.
Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíjó. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́ ẹja tàbí tọ́kì.
Ọdún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tà wá lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Figagbága. Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ́tún ìwọ lòsì, wọ́n ń bọ́ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o, mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórin kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórin kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú.